Ọba fàyàn sọwọ́ sókè, ìwọ Fúlàní tó lọ ń fa ọmọ Yorùbá lọ́wọ́ sókè kọ́ lè máa bára wọn jà bí òkè kó ìṣàkóga náà wá dúró báyìí, kó wá dúró bí rival ẹni tá a mọ̀ ní tá a recognize, ẹni tó ní tọmọ Yorùbá bá kọ̀ jáde láti sọ̀rọ̀ nípa pé ebi ń pa òun, pé tọ́ bá pé 100 wọn ní pé wọlé. Ọmọ Yorùbá nìyẹn tí ì ṣe ilẹ̀ Haúsá ló ti sọ o. Ọmọ Yorùbá sí Yorùbá, èèyàn kan dìde ń ṣe kọ́kọ́ má pa Yorùbá mọ́, ìwọ dìde ń ṣe pé o fẹ́ pa Yorùbá, tó bá pàṣẹ wàá súnmọ́ wa, àwọn òun ṣe Yorùbá nation o. Abẹ́ gbọ́rọ̀ tó sọ ń bí ni.
Ilé àgbè wa kò ní gbọ́dọ̀ yẹn. Mò ń fi àsìkò yìí sọ fún gbogbo wa pé Àgbẹ̀kọ̀yà security, àwa dá dúró gédéǹgbé ni. Àwa ò kì í ṣe agitator. A dẹ̀ ní ìmọ̀ràn àbí ní ọkàn fún ìgbà kankan láti bá ìjọba jà, because àwa ní ìmọ̀ pé ọ̀tá ìjọba, ọ̀tá Ọlọ́run ọba ni. Ojúlówó ọmọ akékaka làwa, táwọn ò dẹ̀ ní ọkàn láti bá ìjọba jà.
Ó túmọ̀ sí pé Àgbẹ̀kọ̀yà security kì í ṣe agitator.
Àgbẹ̀kọ̀yà security ò kì í ṣe agitator.
Àwọn dúró fẹ́
A kì í ṣe Yorùbá nation. Àwọn ò gbowó lọ́wọ́ anybody. A dúró lórí ètò ààbò ni, because gbogbo àwọn tó ń ṣe jákujàku yìí pé àwọn Yorùbá gbá Yorùbá wo, most of wọn ọmọ ẹran ni wọ́n. Nígbà tí Haúsá wà ń bẹ̀, sọ pé fẹ́ yà ó ṣe gbà tí Yorùbá wà ń bẹ̀ sọ pé fẹ́ lọ dá dúró kan. Torí ẹ̀, ẹ̀kọ́ tẹ̀ wá kọ́ lọ́dọ̀ bàbá wa kékaka ní láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba lórí ètò ààbò ìlú Fún ilẹ̀ Yorùbá àti gbogbo wọn Nàìjíríà káàró òjire.
fúnlẹ̀ Yorùbá.
Torí ìdí èyí, mo rọ tilé tó kó, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti má ṣe ìmọ̀ràn láti ṣe kíni, láti bá ìjọba jà, Láti dàlúrú.
láti dàlúrú.
Àgbẹ̀kọ̀yà security, àwọn ò náwó sí o. Tí ìjọba bá dẹ̀ pè pé ká súnmọ́ yín, a máa súnmọ́ yín o. Gbogbo.
Tíjọba bá pè ká kẹ́ ẹ súnmọ́ wa, ẹ súnmọ́ wa, ẹ tún bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá. Ọmọ Yorùbá sí Yorùbá tún dìde torí pé àwa kan ń pè fún Yorùbá nation, wàá tún dìde, wàá tún bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá. Ṣe ti ráyé, ṣe ti ráyé wọn lóde, ṣe ti ráyé wọn lóde. Wọ́n dẹ̀ fẹ́ kọ́ ọmọ Yorùbá recognize wọn, kọ́ gbé ètò ààbò lé wọn lọ́wọ́. Ṣé èṣe ètò ààbò, ṣé èṣe olè àtìpànìyàn ló tún máa bloody ju ti tẹ́lẹ̀ lọ? Ẹ ó ní ẹ pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá ọ̀tá ló gbé débẹ̀. Gbogbo àgbáyé ló ń sọ pé ọ̀rọ̀ Yorùbá nation yìí ló gbé Tinubu débi tó dé. Fúlàní ò fẹ́ gbàgbára lẹ̀, wọn ò fẹ́ gbé lẹ̀ rárá, wọn ò fẹ́ gbé lẹ̀. Gbogbo wọn ló ti sọ pé ẹ ọdún 8 ẹ wọ́n gbọ́dọ̀ lo ọdún kìíní kan, wọ́n gbọ́dọ̀ lo ọdún bíi eléyìí, pé 16 years náà gbọ́dọ̀ lò. Ẹ Jonathan lò ó, ó gbé fún Ọbásanjọ́, Ọbásanjọ́ lò ó, Yorùbá tún ṣe wọ́n ka Ọbásanjọ́ mọ́ Yorùbá. Tọ́ní dandan gbọ̀nsẹ̀ Fúlàní, Fúlàní ló tún máa lọ lẹ́ẹ̀kan sí. Tá a dìde bẹ́ẹ̀ dẹ̀rí, a ti jagun yẹn láti ayé Buhari wọ, ajagun láti ayé Buhari wọlé ni náà wá wò pé ẹ́ tó bá ti lè mú tí kinní tó kúrò lọ́wọ́ aṣáájú Bọ́lá Ahmed Tinubu, pé òun gangan fún ara ẹ̀ ló máa hold the flag Yorùbá nation tó máa jù báyìí, pé ó yá, Yorùbá nation máa dé. So wọ́n ti mọ̀ pé wọ́n máa lose, wọ́n dẹ̀ mọ̀ pé kò sí kankan lọ́dọ̀ wọn náà fi wò pé ó dáa o, pẹ̀lú ariwo tó ń pa, ẹja gbé kinní ìfọmọ olódò dẹ kó ṣe. So àwọn wo ta wá lẹni tó ń bàjọba jà báyìí? Ta lẹni tó ń bàjọba jà? Ìjọba wo là ń bàjà? Ẹ ìjọ ta ti ń ṣe rálì lọ mú bí tá a ti tẹ ọmọ ẹdìyẹ mọ́lẹ̀ rí, tẹ tá a ti tẹ̀ mọ́lẹ̀ lọ mú wá. So ẹ̀yin èèyàn wa, mo kàn ń pe àkíyèsí yín sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, ní pàtàkì lọ́dọ̀ Fúlàní Ìlọrin, lọ́dọ̀ Fúlàní Ìlọrin, ẹ lọ́dọ̀ Fúlàní Ìlọrin, lọ́dọ̀ Fúlàní Ìlọrin.
Àgbẹ̀kọ̀yà ló lè ṣe, òun ló lè gbọ́ tó ètò security tí ò fi ní sí kidnapper mọ́. Ìjọba káwa jù náà ní South West, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tá a wà yìí. Ẹ adúpẹ́ fọlọ́ bẹ́ẹ̀ òun sàkó gàrí o, number one citizen fún Àgbẹ̀kọ̀yà o. Ẹ àjẹbọlẹ̀ o, ẹ oníbàjẹ́ o. Adúpẹ́ security ilẹ̀ Yorùbá àwọn Àgbẹ̀kọ̀yà ló wà. Adúpẹ́ fún ẹ̀ Àgbẹ̀kọ̀yà security bàjẹ́ bọ́lẹ̀.
Chief Imam ilẹ̀ Yorùbá, èní ni wọ́n wá fa ọwọ́ Prince Comrade Tọ́láṣe Òṣàkóńgà, wọ́n wá fa wọn sókè, wọ́n wá recognize wọn as one among the greatest security fún ilẹ̀ Yorùbá, named Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria. Motto: say no to criminality. Tìbàjẹ́ bọ̀lẹ̀.
Ẹ̀yin èèyàn wa, brọ́dà mi Òṣàkóńgà, kí tó mú ètò ìwá sí ìpamọ́, mo fẹ́ gbà yín lámọ̀ràn. Èmi mọ̀ wípé nǹkan tí Chief Imam Ìlọrin, àdúrà mi gbà ẹ̀ tó ń promise yín leléyìí tẹ́ fi ń fún wọn láwọn ọmọ ogun, torí borí pé most places tí dìmánà yìí bá lọ ni àwọn Àgbẹ̀kọ̀yà máa ń tẹ̀lé, náà máa ń tẹ̀lé, náà máa ń tẹ̀lé. So èmi náà ti wá rí ń sìn pé nǹkan tí bàbá yìí promise yín, òun lẹ ṣe ń ṣe gbogbo wọ̀nyẹn fún un. Ṣe rí ní tí mo kàn máa rọ̀ yín ni wípé ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ìgbòho Òòṣà ò ń ṣe ọ̀tá anybody nínú yín. Kọ́ra Chief Imam ọ̀hún gan, Ìgbòho Òòṣà ò tiẹ̀ mọ̀ bóyá ó ń káàkiri, torí pé ó dàbí ọ̀rọ̀ Gbẹ̀ngà Adébóyè ni ó láfíríkà fẹ́ ẹ, Áfíríkà fẹ́ ẹ, Nàìjíríà fẹ́ ẹ, ilẹ̀ Yorùbá fẹ́ ẹ, kò síbi tó o lè rìn sí tó o lè rìn. So a ti mọ̀ pé Fúlàní ni ẹ bẹ̀ tó ń sọ Yorùbá, ẹ yẹn ò ń ṣe problem. So brother mi Òṣàkóńgà, èmi gbọ́ orúkọ yín, mo rí pé ìjìnlẹ̀ orúkọ, mo fẹ́ lè sọ pé mi rí orúkọ mùsùlùmí gan lára orúkọ yín. So ó pure pé ẹ dúró nídúró pé ẹ ń ṣe ẹ̀sìn kankan ju ẹ̀sìn àbáláyé lọ, torí mo rí orúkọ yín, Prince kinní kan Kọ́láwọlé. So mo rí i pé yà Yorùbá. So tó bá yẹ pé lóòótọ́ ẹ̀jẹ̀ Yorùbá ló ń ràn nù vein yín, mo fi àsìkò yìí sọ fún yín, olóyè ọmọ Adéyẹmọ kì í ṣe ọ̀tá yín débi tẹ́ ti lè máa ní sínú pé ẹ lè gbé súnmọ́, ẹ lè dọ́dọ̀ wọn kọ́ra pé ẹ fẹ́ rí wọn. Tó bá yẹ pé ìjà yẹn lẹ wò pé ẹ fẹ́ jà ní o, tẹ́ ti ní báyìí pé ah, mo fẹ́ lọ jà, o ò lè débẹ̀, o ò lè débẹ̀. Táwọn onílẹ̀ fún ara ẹ̀ ti máa ṣe ohun tó yẹ kó ṣe. Ṣùgbọ́n a ò fẹ́ kẹ́kọ̀ọ́ waste agbára, torí agbára tẹ́ ẹ ní sìn òun lẹ fi ń wò pé ẹ fẹ́ fi ṣàtò ààbò fún ilẹ̀ Yorùbá. A fẹ́ kẹ́ waste agbára yẹn dànù, kẹ́kọ̀ọ́ waste ẹ̀ dànù yẹn, because Ìgbòho ò ń ṣẹni tẹ́ lè máa bínú sí, bí ìgbà tó pé ẹ̀ ń bínú sí àwọn òní ilẹ̀ ní ilẹ̀ tẹ́ ti ń rìn yẹn, tẹ́ ti ń jẹ, tẹ́ ti ń jẹ ata, tẹ́ ti ń jẹpo yẹn, bí pé ẹ̀ ń bínú wọn ni. So Ìgbòho òṣè ó ṣẹni tẹ́ lè bínú sí. So kò dẹ̀ ní dáa kẹ́kọ̀ọ́ gbé agbára yìí kẹ́dẹ̀ waste ẹ̀ dànù, kó má wúlò fún ilẹ̀ Yorùbá, because ẹ ó dá yín lójú, ẹ ní nǹkan kan lọ́wọ́ lẹ fi sọ pé tọ́ba tí ìjọba bá pàṣẹ pé kẹ́ gbé súnmọ́ wa, ẹ máa gbé súnmọ́ wa. Ẹ ní nǹkan kan lọ́wọ́ ni. So èyí tẹ́ wá ní lọ́wọ́ yẹn, adẹ̀gbọ́ ipa yín náà pé ẹ ṣàwọn iṣẹ́ kan lẹ́kọ̀ọ́ ńbẹ̀ yẹn. So irú gbogbo àwọn agbára tẹ́ ẹ ní, ẹ gbé support, ẹ pe olóyè ọmọ Adéyẹmọ, ẹ fi support ní. Ẹ má wò níwò pé ẹ èmi náà tó dá dúró. No, ó yàtọ̀ síra wọn. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló ń fẹ́ olóyè ọmọ Adéyẹmọ, gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin níbi tẹ́ ti máa mọ̀, kúrò ní area ibi tó wà, lọ Àkúrẹ́ ń sìn, kò kọ̀ déédéé jáde, èmi ló ṣàkóńgá o. Àwọn èèyàn àkọ́kọ́ máa wò pé ṣé àwọn èèyàn ṣe pé àwọn èèyàn wèrè, kí ló dé tó ń dá kémbì kó kàn ibi tó ti máa mọ̀ ìyàtọ̀ tó wà láàárín ìwọ àti olóyè ọmọ Adéyẹmọ ni mò ń sọ yìí o. Ó ti yé? So má kọ̀ déédéé dúró nídúró pé inú ìyàtọ̀ wà, ó jìnnà. Tó bá fẹ́ test ẹ̀, pé kò fẹ́ test ara ẹ, gbéra ẹ lọ. N bá sọ kó o tún lọ sí àdúgbò kan ní Èkó gan, bíi pé mo o sì máa wò pé Èkó ló sì wà bẹ́ẹ̀, kò gbéra lọ sí Àkúrẹ́, kó wá gun orí mọ́tò, kó kàn sọ pé èmi lò ṣàkóńgá o. Àwọn èèyàn wò pé ẹ kí lélẹ̀, ta lélẹ̀, kí lélẹ̀ yìí sọ. Tó bá wọṣọ Àgbẹ̀kọ̀yà náà fi máa rẹ pé ah, ó dẹ̀ pé Àgbẹ̀kọ̀yà ni bọ̀bọ̀ yìí o. Aṣọ yẹn náà kàn máa fi dá ẹ mọ̀, aṣọ tó wà lára ẹ náà fi máa dá ẹ mọ̀ pé Àgbẹ̀kọ̀yà ni bọ̀bọ̀ yìí, ẹ pẹ̀lẹ́ o, ẹ tètè bá wa mú wọn ò ní mọ̀ pé kò sí kan tó ràn pẹ̀lú yín. Ó ti yé? Ó ti ẹ get point mi? Bẹ́ẹ̀ kàn sọ pé kí Kò sọ pé má ti jẹ́ kí n lo, ẹ má tiẹ̀ jẹ́ tí ì lo Ìgbòho gan. Ok, ẹ má ti jẹ́ kí n lo Ìgbòho. Ok, jẹ́ kí n kàn ló náà tó because o bàbá yẹn náà ló sọ pé o máa gbé súnmọ́. Now, kí olóyè ọmọ Adéyẹmọ kó wá dìde, kí bàbá kọ Ọlọ́run, bàbá ò tí ì ní sílẹ̀kùn mọ́tò, bàbá ò tí ì ní sílẹ̀kùn mọ́tò táwọn èèyàn ti bò ó. Ẹ Ìgbòho, Ìgbòho, Ìgbòho tó bá pè báyìí, téèyàn kan bá pè Ìgbòho ṣà lásán báyìí, ẹni tó ń drive lọ, ó dọ̀pù máa mú lọ ni, because driver máa fẹ́ dúró, driver fẹ́ dúró láti wo ẹni tó ń pè bẹ́ẹ̀. Why tó fi máa rí bẹ́ẹ̀? Why tó fi rí bẹ́ẹ̀? Ìròyìn ẹ̀ tí wọ́n ti ń gbọ́ ni o, ìròyìn iṣẹ́ rere ẹ̀, iṣẹ́ dáadáa dáadáa tó ti ṣe. Ẹ gbọ́ lẹ́nu jámbélé, kì í ṣe pé bàbá ṣe ń ṣe security fún ìlú o. Bàbá ti lọ síbì kan, mo ti gbàgbé ìlú yẹn, tọ́nà lé gbogbo Fúlàní ibẹ̀ nínú igbó, ìlú igbó ni o, tó lé gbogbo Fúlàní nínú igbó yẹn, tí ìlú yẹn dẹ̀ tòrò tó tùbà tó túṣẹ. Òun ni wọ́n tún ṣe wá pé bàbá wá sí Ìgàngán pé ó yá o, bó ṣe ṣe lọ́hùn yẹn tó wá bá wa ṣe ń bí. Ìgbòho tó bá pariwo báyìí pé Ìgbòho, gbogbo àtọlọ́kadà àtonímọ́tò wọ́n á park láti wá wo ẹni tó ń pè bẹ́ẹ̀. That great man tí wọ́n ń sọ yẹn, àwọn fẹ́ fojú rí. So ìyàtọ̀ ọbẹ̀ nìyẹn. Ìbà Gani Adams bá dẹ̀ máa ṣerú ẹ̀ náà, àwọn OPC ẹgbẹ́ ẹ̀ ló máa jáde, àwọn OPC ẹgbẹ́ ẹ̀ ló máa jáde sí i. Àbí bóyá tó bá kọ ìwà wò pókè o, àwọn èèyàn pé jọ ń bí, jẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ó tán. Jẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ó tán. So ìyàtọ̀ wà láàrin ẹni tí gbogbo àtònílẹ̀ o, àti ṣìgìdì o, àti àtàwọn ìyá o, àtàwọn bàbá o, àtàwọn àbúrò, àtàwọn ẹ̀gbọ́n tí wọ́n ń fẹ́. Ó yàtọ̀, ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀, ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀. Ìgbòho Òòṣà, etí tó bá gbọ́ á fẹ́ wò ó pé mo fẹ́ wo ẹni yìí, kí ti ẹni tó ń sọ̀rọ̀ ẹni dáadáa yìí jẹ́ tiẹ̀ wojú ẹ, ẹni tó dìde tó ń jà, tó wọ́n ló fi lé ẹ̀tọ́, wọ́n pààyàn sí ilé ẹ̀ nítorí Yorùbá, wọ́n gba lé ẹ̀, wọ́n gba dúkìá ẹ̀ nítorí Yorùbá, wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo àkáǹtì ẹ̀ nítorí Yorùbá. Àwa fẹ́ rí, a fẹ́ mọ̀ ọ́. Ó yàtọ̀ sáwọn tó ń sọ pé tó bá wọnú igbó, wọ́n máa tag wọn as terrorist. Ó yàtọ̀ sáwọn tó ń sọ pé tó bá wọnú igbó lọ pa màálù, pé bíi pé ọba ni wọ́n ń pa. Ó yàtọ̀. Òòṣà kóńgà ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀. Ìgbòho tẹ́ wá ń sọ yìí kò ní anybody yín sínú, kò bẹ́ anybody yín jà, kò ní kẹ́ má ṣe tiyín. So ẹ need Yorùbá Nation tẹ́lẹ̀ ń sọ yìí, ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá yìí náà, gbogbo Yorùbá tábàgbà lẹ́ni, ṣé kìí ṣe oríire ni? Oríire wa ni? Ṣé kìí ṣe oríire wa ni? Àjòjì onílé wa pa wá mọ́ nínú ilé mọ́, gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Ṣé ìṣoríire wa ni? Tó wá kà á sí ìgbà tó pé Yorùbá Nation bá ìjọba jà, sọ fún mi ibi tá a ti bá ìjọba jà. Ó lọ ilẹ̀ Ìgbò kó lọ wò bọ́ ṣe ń ṣe lọ́hùn ni, tí wàá fi mọ̀ pé yà ètò táwọn arábí ń ṣe ó fìfì ìyàtọ̀ sí eléyìí tá à ń ṣe nílẹ̀ Yorùbá. Afọmọlúàbí sí ti wà, afọmọlúàbí sí lọ́lẹ̀ Ìgbò sẹ́ẹ̀. Gbogbo ìgbà tó ń họ̀tì dáadáa lọ́dọ̀ tiwa yẹn àtìgbà tó ń họ̀tì lọ́dọ̀ tiwọn, lọ wo ìyàtọ̀ ẹ̀ kó tó di pé wọ́n mú Simon Ekpa. Lọ wo ìyàtọ̀ ẹ̀ sí ilẹ̀ Yorùbá, wàá rí i pé ó far far different, wàá rí i pé ó far far different. Àìmọye àwọn saboteur tó yẹ kí Olódùmarè ti kó ti mú wọn sọ́dọ̀, ṣùgbọ́n gbogbo wọn ló ṣe ń jẹ tó ṣe ń mú lẹ́ni, because a mọ̀ pé ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ilẹ̀ ń láti jọ jẹpo, láti jọ jẹyẹ, láti jọ jẹ gbogbo ẹ̀. Ó wá padà, ẹ wá tó wá fi ìyà ń jẹ àwọn ọmọ onílẹ̀ yẹn. Ṣé ilẹ̀ ò ní bínú ni? Bó pẹ́ bóyá ilẹ̀ á bínú, ilẹ̀ á bínú. So ìyàtọ̀ wà o. Òòṣà kóńgà, má fi ra ẹ̀ wé, má wé, má even bá tẹ̀ pé kò sì lọ Àkúrẹ́ lọ máa pariwo gan, tí kò kúrò níbi tó wà yẹn, lọ Ṣómólú, àbí kó kúrò níbẹ̀ kó lọ Bàrígà, àbí kó lọ Ojú Ẹlẹ́gba, àbí kó kọ̀ wá sóṣòdì, kó pariwo èmi lọ Òòṣà kóńgà o. Àwọn èèyàn á wù ẹ́ bíi pé kí ló ń ṣẹlẹ̀ ni. Gbẹ̀jẹ́ kó lóye kọ̀ pariwo èmi Ìgbòho Òòṣà ẹ, àbí kí bàbá má tiẹ̀ pariwo, kọ́kọ́ rí wọn lásán. Ìgbòho Òòṣà téèyàn kan bá dárúkọ, kí mọ́tò tó lè múùfù níbẹ̀ yẹn, Á fẹ́ tó 5 hours láì jẹ́ pé bàbá kúrò ńbẹ̀, mọ́tò ò ní move. So ó wá fẹ́ máa fi wé ẹni tí gbogbo ilẹ̀ Yorùbá dìde sí, tán ní ìwọ yìí máa nìṣó wájú, táwọn akọni obìnrin, àwọn akọni obìnrin, àwọn ọlọ́lá, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n dìde, tí wọ́n bẹ lẹ́yìn ẹ̀. Ìwọ kan wá sọ pé Fúlàní kan wá rèsì ọwọ́ ẹ̀ sókè, má jọ ń dógun lẹ̀ nílẹ̀ Yorùbá o. Ìgbòho kì í ṣọ̀tá yín o, Ìgbòho ń ṣọ̀tá yín, ṣùgbọ́n ohun tẹ́ ń béèrè fún yẹn, irọ́ kò wẹ́ ó dáa náà bẹ́ẹ̀ ṣá. Tó bá pè nǹkan re, tẹ́yìn náà bá bá wọn díje, there is no problem. Ẹ̀tẹ́ eléyìí ò sọ̀rọ̀ ìdíje, wọn ò díje sílẹ̀ yìí. Ojúmọ́ tó yónú, ọmọ Yorùbá mọ tó fẹ́. Ó dàbí ọjọ́ bíi 2 kan lórí platform mi, mo kàn gbé mo gbé Ìbà Gani Adams síbẹ̀, mo gbé olóyè síbẹ̀. Mo ní ẹjọ́, nínú àwọn méjì yìí, akọni méjì, èwo lẹ gbà pé ó dáa? Mo kàn fi kọ̀ test ilẹ̀, mo kàn fi test Yorùbá ni o, mo fi test nǹkan tó bí ó ṣe ń lọ ni o. Ẹ lọ wo orí platform mi lórí Facebook, àwọn èèyàn dìbò lọ, Ìgbòho, Ìgbòho ló fù kánlẹ̀, táwọn èèyàn gan tún wò pé èyí tó bá tún sọ nonsense gan, wá tún gbà fún pé èé, ìwọ olóyè ló ń sọ bẹ́ẹ̀ sí àbójú ẹ fẹ́ àbí nǹkan ṣe ẹni, táwọn èèyàn tún gbà síra wọn bẹ̀ pé ìwọ wo o mẹni tí Yorùbá ń fẹ́ sìn ni. Àá àá, àwọn kan ń wówó, èèyàn kan pò fẹ́ kí ilẹ̀ bàbá òun ó dáa, kájòjì má gbà á, ṣé ìyàtọ̀ sí ń bẹ̀ ni? So advice mi nìyẹn o. Then ìwọ Chief Imam Yorùbá, èyí tó ṣe lọ́rọ̀ Yorùbá ti tó o. Chief Imam àdúrà mi gbà, èyí tó ṣe lọ́rọ̀ Yorùbá ó ti tó o. Fi Yorùbá lọ́rùn lẹ̀ o. Ó wọnú Yorùbá Nation, olùwà ń jìbìtì ni o. Yorùbá Nation no go back yẹ, kì í ṣe owó kékeré ló ń gbà o. O gbà gbàgbà, o gbà dọ́dọ̀ mi, 300,000 ló gbà lọ́wọ́ mi. So èyí tó ṣe nínú Yorùbá Nation, kò sí kankan tó ṣe. Tó bá ń sọ pé mo wà ń bẹ̀ nígbà tó fi ọwọ́ tó fa ọwọ́ bàbá wa Professor Banji Akíntóyè sókè, ṣé ìwọ lọmọ Yorùbá tó, ìwọ nìkan lọmọ Yorùbá tó wà ń bẹ̀ ni? Ẹ mo ṣe kinní kan, èyí tó ṣe lọ́rọ̀ Yorùbá ti tó o. Àwọn ò ní kó má ṣe gbogbo fídíò tó ń ṣe. Ẹ a ti wà lẹ́kọ̀ọ́ báyìí o, ọ̀rọ̀ Yorùbá Nation yìí a máa gbà á, a ti wà nílé ìgbìmọ̀ aṣòfin àkí ẹ̀ ní gbogbo wọn yẹn. Ǹjẹ́ orí mi kí n gbé fídíò ẹ̀ kan rí pé kí n jealous àbí kí n sọ pé ẹ rí ó tún sọ pé o ti wà ń bí? Mi ò nídìí ẹ̀. Áfíríkà fẹ̀, ilẹ̀ Yorùbá fẹ̀, ní tó bá wo oníkálukú ló lè ṣe. Ṣùgbọ́n àwa mọ ẹni tó gbòòótọ́ lọ́wọ́ tá a dẹ̀ ń tẹ̀lé, àmọ́ ẹni tó nífẹ̀ẹ́ Yorùbá tá a dẹ̀ ń tẹ̀lé. Àmọ́ láìpẹ́ ìbá bàbá ń lọ Èkìtì on the 18. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ gbáradì. On the 18 oṣù tá a wà yìí, bàbá wa ń lọ, wọ́n ń lọ sí ìlú Èkìtì láti lọ rí Èwí Ọ̀fadó. Gbogbo ẹ̀yin ará ìlú Èkìtì, mo kí yín, ẹ kú oríire o, ẹ kú oríire o. Májàsọ́lá, torí ìlú tí arákùnrin yẹn bá tẹ̀ lásán, tó bá tẹ̀ lásán, ibẹ̀ máa ìrọ̀rùn ní. Ẹ wo ìgbà tó mú sí Kútọ́nù, kò pẹ́pẹ́ tó mú sí Kútọ́nù, ọrọ̀ ajé Kútọ́nù ó gbérí sókè. Owó Kútọ́nù ná ti Nàìjíríà pa times 50 nígbà tó mọ́ ọmọ Adéyẹmọ síbẹ̀ ni o, tí wọ́n dẹ̀ ṣe ààbò fọmọ Adéyẹmọ, tí wọ́n ṣe àánú fún òun ló fi rí bẹ́ẹ̀ fún wọn o, tí wọn ò gbàbọ̀dè, tí wọn ò gbà kí wọ́n fi kọ́pítà gbé lọ. Ọrọ̀ ajé wọn rú gọ́gọ́ dèní eléyìí báyìí. Kútọ́nù ń bẹ̀ yẹn kì í ṣẹgbẹ́ Nàìjíríà o, pé wọ́n kọ̀ wò pé Yorùbá ni wà ní ọ̀fíìsì ọkọ̀ ká máa gba visa wọlé o. Wọ́n wò pé àwọn tó wà ń bẹ̀ náà Yorùbá ni wọ́n, òun náà ṣe ń wò wá o. Otherwise ń sìn ó tó kọ́ pọ́nra wọn lé pé àìná o, àwa náà ẹ máa gba visa wọ bí. Wọ́n mú olóyè ọmọ Adéyẹmọ síbẹ̀, ṣùgbọ́n nítorí pé wọ́n ṣe àánú fọlóyè ọmọ Adéyẹmọ, wọ́n dáàbò bò wọn, ò jẹ́ kó fi kọ́pítà gbé lọ. Ọrọ̀ ajé wọn rú gọ́gọ́, owó wọn ó na Nàìjíríà pa, ọrọ̀ ajé wọn rú gọ́gọ́ sókè. Àìmọye ọmọ Yorùbá tó wà ń bẹ̀ sí báyìí tó ń ṣiṣẹ́ ń bẹ̀, bí ipò wà nílùú òyìnbó náà ni. Tó bá wà ń bẹ̀, iná wọn dúró déédéé, ọ̀nà wọn ó yọ̀ kùnùnù ni, everything wọn ló dáa. Ní Kútọ́nù tó yẹ pé àdúgbò kò tó àdúgbò kan ní Nàìjíríà. So mo kí gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pé ẹ kú oríire, ẹ kú àfojúbà ọmọ Adéyẹmọ. Ẹ on the 18 bàbá ń bọ̀, ẹ gbáradì.
Ẹ gbáradì, gbogbo ẹ̀yin tẹ́ bá máa wá, ẹ gbáradì dáadáa, ẹ gbáradì dáadáa. Kẹ́ pàdé olóyè ọmọ Adéyẹmọ, ẹ pàdé the Lion of Yorùbá land, ẹ pàdé ẹ. Tá bá ní Sunday Ìgbòho pé Ògún ni Ògún lákàáyé, káàbọ̀, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Bàbá ní Ṣàngó ni bàbá, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, torí gbogbo igba irúmọlẹ̀, ojùkọ̀tún ojùkòsì ni wọ́n dúró ti bàbá. Àá àá, ẹni tó ọmọ tó ń jà fún onílẹ̀ pé wọn ò gbọ́dọ̀ gba ilẹ̀ yìí lọ́wọ́ àwọn onílẹ̀, ẹ wá ní káwọn onílẹ̀ má dúró tì í, ìwọ wá sọ pé o fẹ́ dúró, o fẹ́ mú ẹni yẹn mọ́lẹ̀. Ìwọ sọ pé àwọn tó ń bẹ lẹ́yìn olóyè gan, bó bá ṣe ń sọ wọn á dọ̀dọ̀ ẹ pé, "Àá, arákùnrin, ìtò sọ yìí ò lè rí bẹ́ẹ̀." Ẹ mú ẹ kì í ẹ olóyè ló dẹ̀ fẹnu ló fẹnu pè bẹ́yẹn, tí ìṣe pé bọ́ yẹn ń jà sórí ọ̀rọ̀ òṣèlú, tí ìṣe pé ó bá yín gbé pé àpótí ìdìbò tó lè sọ pé ẹjọ́ ń jà sí ìfẹ́kùfẹ́ ara, bẹ́ẹ̀ ṣe máa tó, bẹ́ẹ̀ ṣe máa dà lẹ́jọ́ ń jà sí. Ẹni tó dúró fún ilẹ̀ Yorùbá, ìwọ wá, ìwọ tó dúró fún ìkan tó fẹ́ jẹ, dẹ́pẹ́ tó fẹ́ jẹ ló dúró fún, ẹni tó ti pay sacrifice, tí ó ti tó ti tó ti tó ti tó ti ṣe ètùtù sílẹ̀, ìwọ wá dìde, ẹ̀yin kan wá fẹ́ dìde, ẹlẹ́nìyẹn lẹ fẹ́ gbógun tẹ̀. Àwa náà mọ̀ pé anybody tó bá dìde lọ́wọ́ yìí pé ò fẹ́ dìde sólóyè, àwọn yẹn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni. Ẹni tí ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni, tí ò dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá, tí ò fẹ́ kí ìrọ̀rùn kó dé fún Yorùbá ni. Lọ́wọ́ tá a wà yìí, anybody tó bá dìde pé òun kò ń bínú sí arákùnrin yẹn, à kì í ṣẹni àbínú sí, because tó bá mọ reason tó lóye fi dìde, à gbogbo àjọ máa dìde ní. Tó bá mọ ìdí pàtàkì tí olóyè fi ń jà, gbogbo wa lájọ máa dìde. Bàbá yìí ń fẹ́ kí century wa, ó ń fẹ́ kí ìrandíran ọmọ wa kó máa lọ, kó dẹ̀ jẹ́ Yorùbá, kó má sí àjòjì kankan tó máa sọ pé òun fẹ́ bá wa dulẹ̀. Ó ń pèsè ààyè fún ìrandíran ọmọ wa pé kó má gba ilẹ̀ lọ́wọ́ wọn. Tí ìwọ bá mọ ìdí pàtàkì, tó bá mọ ìdí pàtàkì tí olóyè fi dìde, wàá dìde pẹ̀lú ẹ̀ ní òtí ẹ̀ ní ronú pé o fẹ́ ṣalátakò fún o, ò ní ronú pé o tún fẹ́ lọ, o tún lọ síbì kan, ọba fàyàn kan dìde, ìwọ ti sáré dìde lọ́jọ́ kejì, o ti lọ ń fa òòṣà kóńgà lọ́wọ́ sókè. O ò ní ṣe bẹ́ẹ̀. Chief Imam Yorùbá, Chief Imam Ìlọrin, o ò ṣe ti Yorùbá, o ò dẹ̀ ń ṣọmọ Yorùbá. Fúlàní ni ẹ́, Fúlàní gidi. Kò sí nǹkan tó lè ṣe tó lè fi wẹ̀ lọ́dọ̀ èmi o. Àwọn tó bá sọ pé ọmọ Yorùbá ni ẹ́, àwọn yẹn ń tanra wọn ni, torí mo ti rí ẹ, ọmọ Yorùbá ò lè máa hùwà bíi titi ẹ yẹn. Ó jáde, òun pè fún Yorùbá Nation, gbogbo àwọn èèyàn ń wò pé ah, àwọn èyí nífẹ̀ẹ́ Yorùbá ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ lábẹ́lẹ̀ òun lù wá ní jìbìtì, òun gbowó, òun gburubiri urubiri olù ẹgbà lọ́ríà lójú àwọn èèyàn wá ní Yorùbá Nation. Onífẹ̀ẹ́ bàbá Akíntóyè, onífẹ̀ẹ́ Ìgbòho ni. Bẹ́ẹ̀ lẹ́yìn lẹ́yìn òun gba bastard owó lọ́wọ́ àwọn èèyàn kó tó lè yọjú pé o fẹ́ wá sí rally. Ṣọmọ Yorùbá nìyẹn? Ṣọmọ Yorùbá nìyẹn? At least àwọn ọmọ Yorùbá tí ò lè ṣe Yorùbá Nation, wọ́n step aside. Ètò wọn ṣe ni wọ́n ṣe é lọ. Kàkà tó fi máa gbàbọ̀dè yẹn, wọ́n dúró síbi tó dúró sí. Wọn ò ṣe bálabàla. Ńgbà táṣìírí ẹ wá tú, táṣìírí ẹ ti wá tú, ìwọ wá o. Ńgbà táṣìírí ẹ wá tú sìn, ìwọ ṣẹ̀ wá dúró nídúró pé ìwọ náà dúró nídúró leader, wá lọ òṣàkóga, wá ń kó àwọn Àgbẹ̀kọ̀yà tiẹ̀ lẹ́yìn, ó wá ṣe bí pé oní security, wá ṣe bí kinní kan. Ọmọ Fúlàní, ọmọ Fúlàní ni ẹ́, Fúlàní ni ẹ́, Fúlàní ni ẹ́. Kó o dẹ̀ lọ ṣọ́ra ẹ nílẹ̀ Yorùbá o. Kó o lọ ṣọ́ ara ẹ gidi nílẹ̀ Yorùbá, kó o lọ ṣọ́ ara ẹ gidi, kó o mú mọ́ ní Ìlọrin. Tó bá tásìkò, ọ̀rọ̀ á sọra ẹ̀. Kó o mú mọ́ nílùú Ìlọrin. Gbogbo eléyìí tó ń fò kiri ilẹ̀ Yorùbá yẹn, wẹ́ ilẹ̀ Yorùbá fẹ̀, o lè máa fò kiri bẹ̀t má mẹ́nu gbogbo àwọn nǹkan tó bá mọ̀ pé ó jẹ́ fún ìfọ̀kànbalẹ̀ ọmọ Yorùbá, o ò gbọ́dọ̀ fẹnu sí, o ò gbọ́dọ̀ fẹnu sí mọ́. Máa ṣe tiẹ̀ Yorùbá Nation, máa pariwo ti tiẹ̀, it's up to you. Àdá ẹ mọ̀, àmọ́ ẹ níta, àmọ́ ẹ sí ni pé òun lù wá ní jìbìtì. Tá a bá sọ pé o lè ní ẹ, ó kò tì wá lẹ́nu láti pè ẹ́ lólè, torí èmi fúnra mi lè pè ẹ́ lólè, torí o lù mí jìbìtì, o lu ìkànnì wa ní jìbìtì owó 300,000 ló gbà lọ́wọ́ mi. Tó bá jẹ́ pé báyìí mo fi parọ́, jáde síta kó wá fi ògùn gbárí pé ò gba 300,000 lọ́wọ́ mi. Ní tó dẹ̀ gbá sí, kó fògùn gbárí pé ní tó gbà sí ló fi ṣe.
Pé tó o torí ẹ̀ tá a pè ẹ́ sí meeting lọ́jọ́ yẹn, tó o kà sílẹ̀ pé o fẹ́ rà, òun ló owó tá a fún ẹ yẹn, òun ló fi rà. Wá fi ògùn ẹ̀ gbárí, wá fi gbárí fún gbogbo ọmọ Yorùbá. So ṣọ́ra ẹ ní ilẹ̀ Yorùbá o. Àwa ti rí àwọn tó ń tẹ̀lé, a ti mọ̀ pé amùkú mẹ́kọ náà làwọn náà, láwọn tó gbà fún ẹ tó ń ṣe. Mo rí bọ̀bọ̀ kan, ẹ ẹ kíní kan ẹ, a ṣe fídíò, a ṣe voice note, mo mọ̀ pé amùkú orí àwọn yẹn ò pé. Àwọn ọmọ Yorùbá kan wà tó yẹ pé ọpọlọ wọn, ìmíì nínú wọn, a mọ̀ pé a máa di ẹsẹ̀ ẹ̀mú tá a máa wọ báyìí nígbà tí Yorùbá Nation bá ti dé. A sì fẹ́ bá Nàìjíríà lọ. Ọmọ Yorùbá ni o, a sì fẹ́ bá Nàìjíríà lọ. A máa fa ẹsẹ̀ ẹ̀ báyìí ni, a máa wọ, tá a máa wọ báyìí, tá a wọ wọlé. A mọ̀ pé nínú yín sì wà tẹ́ ẹ̀ nígbàgbọ́, tẹ́ ẹ̀ dẹ̀ ní nígbàgbọ́ títí tí Yorùbá Nation fi dé. We know, we know. Kódà kan pé Yorùbá Nation ti dé o, flag rẹ̀ lókè o, ẹ̀ sì fẹ́ wò pé ibo ni Nàìjíríà wà, torí pé ẹ ti jẹ màlúù wọn, àtọ̀ wọn tó ń dà sínú ẹ̀, ẹ ti jẹ, ọpọlọ yìí ti yípo, ó ti yí sẹ́yìn. So a mọ̀ pé irú yín wà tẹ́ pé rádàdá náà lẹ́ ń ṣe kiri lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bí pé kẹ́ ẹ wo, kẹ́ ẹ wo ni. Àwọn tó ń dìde láti wo lánàá dà ńgbò náà wà lọ́jọ́ tòní, tí wọ́n dìde tọ́kọ́ gbogbo jáde, tó ń ṣe gbogbo ẹ̀, ṣe pé wọ́n wà lágódí nínú wọn, wà lágódí tó ń jẹ ìyà ń bẹ̀, míì dẹ̀ kú, míì kú síbẹ̀. Àfi yọ̀ wọ́n o, bí kò ṣe pé a fi ń gbólódùmarè ọba ga tó ń tì wá lẹ́yìn láwa tá a gbọ́ òótọ́ lọ́wọ́, tá a mọ òótọ́, ọ̀nà òtítọ́ àti iyè. So ẹ̀yin ọmọ Yorùbá wa, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ọba mi Èdùmàrè á wà pẹ̀lú wa, á dé ilẹ̀ lérí wa lágbára Elédùmarè. Chief Imam ilẹ̀ Yorùbá, Chief Imam Ìlọrin, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín gidi gan. Ojú ti ń wò yín, ó ti ń wò yín sí yín o. Kí n tẹ́ ẹ ṣe ń gba yìí má padà dẹ̀tẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ẹ lọ ṣọ́ra yín. Ẹ lọ, wọ́n sọ bí ẹnà bí ẹnà, à ń wò pé kí ló ń ṣe kéèké, à ń wò pé kọ́ fi yín lẹ̀, ṣùgbọ́n mi mọ̀ pé àwọn tó ń sọ yẹn, wọ́n ti rí i pé ẹ fẹ́ da àlàáfíà ilẹ̀ Yorùbá rú ni. Ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ibà Gani Adams, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ yìí, ṣọ̀tá yín o, kí wọn ò ṣọ̀tá yín. Tó bá pẹ́ lóòótọ́ lódodo lẹ rí ní ìrí pé ọmọ Yorùbá gidi ni yín, ojúlówó ọmọ Yorùbá ni yín, ẹ ṣe normal o. Ilẹ̀ Yorùbá yìí, kí gbogbo àjọ fọwọ́sowọ́pọ̀ kájọ ṣe ló dáa o. Kájọ fọwọ́sowọ́pọ̀, kẹjọ là máa wọ́bọ̀ lẹ́yìn, kí ṣèbí máa tẹ̀lé lẹ́yìn, kí gbogbo ẹ̀ máa ṣe láfijọ́ máa ṣe o. Ẹ̀yin ò lè dá ṣe bẹ̀tẹ̀yìn náà bá wà lábẹ́lẹ̀, tẹ́ bá ń support ara ẹ̀ ní o. Bẹ́ẹ̀ bá lè gbójú jáde, tẹ́yìn náà bá ń support lábẹ́lẹ̀, ara ẹ̀ ní o, ara ẹ̀ ní o. Gbogbo àwọn tẹ́ kó sí OPC, ọmọ ìyá wa ni wọ́n o, ọmọ Yorùbá wa náà ni wọ́n o. A lè ṣe ń sìn kábẹ̀rẹ̀ sí sọ pé a fẹ́ máa bára wa jà, a fẹ́ máa ṣe no. Àwọn ọmọ Yorùbá àpara wa mọ́. Àwọn ọ̀dàlẹ̀ náà máa kú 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 bí ajá ṣe kú tòótò gbòòrò ọrùn ẹ̀. So pé bá Yorùbá kan, Yorùbá tí Yorùbá àtúbẹ̀ sí ní bára wa jà, Àgbẹ̀kọ̀yà tó OPC àtúmọ̀ bára wa jà, a gbàdúrà yẹn nílẹ̀ Yorùbá mọ́ o. A fẹ́ tàjẹ́ ọmọ Yorùbá sílẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe bí tàwọn ọ̀dàlẹ̀ o, kì í ṣe bí tàwọn ọ̀dàlẹ̀ o, agbẹ̀yìn bẹ́bọ jẹ́ o, kì í ṣe bí tiwọn o. So ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ pé ó wù yín láti pè wọlé o, ẹ lè pè wọlé. Bóyá ẹ fẹ́ dá sétò, tó bá wù yín láti pè wọlé, ẹ lè pè wọlé tẹ́ bá fẹ́ dá sétò. So nọ́mbà wa lélẹ́yìí, tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà wa rèé. Ọba mi Èdùmàrè á dúró tì wá o. Ọlọ́run á wà pẹ̀lú wa, á délẹ̀ lérí wa lágbára Elédùà. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ẹ dìde o, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á jà fún ilẹ̀ bàbá wa. Olóyè ọmọ Adéyẹmọ, bàbá ń lọ sékìtì ní on the 20, on the 18 oṣù tá a wà yìí. Ìlú Èkìtì ni bàbá ń lọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ já lọ fọwọ́sowọ́pọ̀, ẹ já lọ pàdé bàbá. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀ ṣe é, kájọ fọwọ́sowọ́pọ̀ ṣe é. Ilẹ̀ Yorùbá ó dọwọ́ èmi àti yín. Ìran ọmọ wa òun ni kẹ́ já dùn o. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa òun ni kẹ́ já dùn o. Ẹ̀yin náà ti rí bí gbogbo nǹkan ṣe ń lọ báyìí. Ọjọ́ ọ̀la ó ṣe pàtàkì o fáwọn ọmọ tiwa o. Àwọn bàbá wa wọ́n ṣe dáa ni wọ́n fi filẹ̀ fún wa, táwa náà dẹni tó ń talẹ̀ lọ́jọ́ tòní ò tá dánmọ́ onílẹ̀ o. So tí wọ́n bá ṣe dáńgbà yẹn, ilẹ̀ tó ti ní 5 acre, 10 acre yẹn, o ò ní ní o. Fúlàní á ti gbà lọ́wọ́ àwọn bàbá ẹ o. So ìwọ náà má wàá jẹ́ kí Fúlàní gbà lọ́wọ́ tiẹ̀ kó lè rí jogún fọ́mọ ti tiẹ̀ o. Ìkejì, ẹ má jà ta dúkìá wa fún àwọn ọmọ Ìgbò mọ́ o. Kàkà tó máa fi ta fọ́mọ Ìgbò, Wá ọmọ Yorùbá lọ kó o ta dúkìá fún. Tó bá ṣe lè tó fẹ́ ta dúkìá, má ta fúgbò, má ta fájòjì mọ́, má ta fájòjì mọ́. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á dé ilẹ̀ lérí wa láṣẹ Èdùmàrè. Tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ̀ má fi àǹfààní lẹ̀ fún yín láti pè wọlé o.
Tó jẹ́ ọmọ Yorùbá.
If you're Yoruba indigene,
Tẹ́ bá fẹ́ pè wọlé, àǹfààní wà fún yín láti pè wọlé. Tẹ́ bá fẹ́ pè wọlé, ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, Oòduà gbè wá o.
Bàbá wa àròlé 1010 ẹ, Ọlọ́run máa bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àṣẹ.
Agbára Ọlọ́run ọba lọ́la.
Ọba lọ́la.
JP, Ọlọ́run bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn. Ṣe rí ìka kékeré kọ́ ló ń ṣe yìí o, mo fẹ́ kẹ́ mọ̀. Ìka kékeré kọ́ ló ń ṣe. Iṣẹ́ tó ń ṣe yìí, iṣẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá òun ni àwọn ènìyàn yìí ṣe. Ẹ má jẹ́ ká takú sínú ilé ká máa wò wá lọ́ọ̀kan lọ́ọ̀ ní pààyàn ń bí. Kò séèyàn kan tó lè pa wá. Kò séèyàn kan.
Tó jẹ́ ọmọ Yorùbá.
If you're Yoruba indigene, I want to talk to you all.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá bá yín sọ̀rọ̀.
And I want you to listen and accept what I'm about to say.
Mo náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn, Àwọn wọ̀nyí ti wọ̀.
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places And they're already overtaking you people in your various states.
Tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. Èyí tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we that are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers' land so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn,
All those villages they've taken over in Ondo State, when they wanted to kill, they killed Christian and Muslim alike.
wọ́n pa Muslim, wọ́n pa Christian. Ilẹ̀ náà ń jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ fún yín, ọmọ Yorùbá, Ẹ múra o.
But I'm telling you all Yoruba people, please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land.
Wọ́n má bàa gba ilẹ̀ yín o. Mo wá pé gbogbo àwọn lọ́balọ́ba.
And call
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí yín lẹ́ẹ̀kan sí i. A kú ìsinmi èní, a kú weekend èní, a dẹ̀ kú ìsinmi ọ̀la. Ọba mi Èdùmàrè á jẹ́ ká ṣe púpọ̀ ẹ̀ lílé ayé. Mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn mi ní orí ìkànnì Àrólé Bàbá 1010 TV, lórí Àrólé Bàbá 1010 Fans Club lórí WhatsApp wa. Mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ wọn fún àdúrótì wọn fún èmi Àrólé, fún àdúrótì wọn fún ilẹ̀ káàárọ̀ oòjíire lápapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin ènìyàn wa tí ẹ̀ ń bẹ lórí ìkànnì Àrólé Bàbá 1010 Fans Club. Mo fẹ́ fi àkókò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ mi, àwa ọmọ Yorùbá, ìmọ́lẹ̀ ńlá, ògo adúláwọ̀. Mo kí yín o, gbogbo ẹ̀yin alágbára, ẹ̀yin jagunjagun, ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin ènìyàn pàtàkì tí ẹ̀ ń bẹ ní orí ìkànnì yìí. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ọba mi Èdùmàrè á jẹ́ kí gbogbo owó jẹṣẹ́ ọwọ́ wa o. Á jẹ́ tọmọtọmọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, á jẹ́ tayataya lágbára Elédùà, á ní ṣe àṣedànù. Nígbà tó bá tó àkókò tó yẹ ká máa jẹṣẹ́ ọwọ́ wa yìí, ẹni ẹlẹ́ni ò ní gbà lọ́wọ́ wa o. Fúnra wa báyìí la máa jẹ nǹkan wa lágbára Elédùà. Gbogbo yín ni mo kí o. Mo wá ti ara wọn, mo fi kí ẹgbẹ́ Ìfẹ́lódùn tí wọ́n jẹ́ olórí ẹgbẹ́ pátápátá fún gbogbo ìkànnì tó ń jà fún ìjàngbara ní under umbrella bàbá wa Professor Banji Akíntóyè àti under umbrella bàbá wa Olóyè Ìgbòho Òòṣà. Mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ yìí. Mo kí bàbá wa Alágbàlá tí wọ́n jẹ́ ààrẹ wa, ààrẹ tuntun wa ní orí ìkànnì yìí. Bẹ́ẹ̀ náà ni mo fi àkókò yìí, mo fi kí mummy Kentos Ìgè Àdùnbí. Mo kí yín o, akọni obìnrin tí wọ́n jẹ́ vice president nínú ẹgbẹ́ Ìfẹ́lódùn. Mo fi àkókò yìí, mo fi kí ìyá wa Tóyìn Ọláoyè. Mo kí mummy mi Queen Ara, akọni obìnrin fún ara ẹ̀, mo kí yín. Mo fi àkókò yìí náà kí mummy mi Adéníkẹ́, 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 mummy mi akíkanjú, akọni obìnrin, mo kí yín náà lórí ìkànnì tiwa lọ́hùn-ún. Mo kí gbogbo ẹ̀yin akọni pátápátá.
Mi ò rántí orúkọ yín tán. Ẹ̀ bá ní kí n máa dá, bá ní kí n máa dá lẹ́yọ̀ kọ̀ọ̀kan lẹ́yìn akọni tẹ́ dúró ti bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, tẹ́ dúró ti Yorùbá Nation tọkàntọkàn. Gbogbo yín ni mo kí pátápátá ní orí ìkànnì Ìfẹ́lódùn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ admin bẹ́ẹ̀, mo kí yín. Mo fi àkókò yìí rántí mọ́mì mi kan, Aládékojú, mọ́mì Aládékojú, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, ìyá mi. Mo wá ti ara yín, mo kí bàbá mi ọba ògbóni, ọba ògbóni àgbáláyé. Ẹ kú iṣẹ́ o bàbá mi, mo kí yín, mo kí yín, mo kí yín. Ọba mi Èdùmàrè á san gbogbo alẹ́ san re o lágbára Elédùà. Mo fi àkókò yìí náà kí gbogbo àwọn jagunjagun ẹgbẹ́ Ìmọ́lẹ̀ Láògùn Adúláwọ̀, tí olórí wọn, bàbá wa Àfà Ọláàdúrà. Mo kí yín o bàbá fún ìrìn àjò tí ẹ rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Àfà Ọláàdúrà, olórí wa, mo kí yín. Mo ti ara yín, mo wá kí ààrẹ wa pátápátá nínú ìkànnì Ìmọ́lẹ̀ Láògùn Adúláwọ̀, bàbá wa Albert Adékànmí. Mo kí yín o, mo kí yín, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á dé ilẹ̀ lérí o, lágbára Elédùà. Gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, ọba mi Èdùmàrè á san fún wa o lágbára Elédùà. Mo kí grandma nílùú UK, mo kí yín, mo kí yín, mo kí ìyàwó Àkábá, mo kí yín. Gbogbo ọmọ Yorùbá, ṣé láwọn tí mò ń kí yìí, ẹ bá mi máa dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn, torí pé àwọn tí wọ́n dúró rèé fún ilẹ̀ Yorùbá wípé dọ́dọ́gbọ̀n ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Wọ́n dúró, wọ́n ṣiṣẹ́ takuntakun. Mo wá ti ara wọn, mo kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, látòrí Ọláyọmí Kóìkì, the White Lion of Yorùbá land, mo kí yín. Mo torí ẹ̀ mo dọ́dọ̀ World Media Organization, mo kí yín o ẹ̀yin èèyàn mi. Mo wá fẹ́ ti ara ẹ̀, mo fẹ́ wá sí ọ̀dọ̀ ẹ̀yin èèyàn mi tí ẹ máa ń wo ètò wa. Ṣé ní gbogbo nǹkan tá à ń sọ yìí, inú ó máa wà nínú record, ó máa wà nínú àkọọ́lẹ̀ nígbà táwọn ọmọ wa bá tó ń wò ó pé orúkọ wo ni àrólé bàbá tẹ́ntẹ́ ń dá yìí. Ẹ̀yin èèyàn mi, ó yẹ ẹ máa kí mi. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ó yẹ ẹ máa kí mi, kẹjẹ máa wo orúkọ yín. Mo fẹ́ máa kí yín, mo fẹ́ máa kí yín ni, torí pé gbogbo tá à ń ṣe yìí náà ló wà lákọọ́lẹ̀. Àwọn ọmọ wa máa wò pé, "Ah, orúkọ wo ni Gani Olóyèdé?" Ẹ̀yin náà gbà, èmi nìyẹn nígbà yẹn lọ́hùn-ún, èmi ni àrólé ń sọ, èmi ni àrólé ń sọ. Gani Olóyèdé, mo rojú yín bẹ́ẹ̀ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí ìkànnì, ó yá, ó yá, ó yá, ó yá, mo fẹ́ máa pè yín, mo fẹ́ máa pè yín, mo fẹ́ máa kí yín fún iṣẹ́ takuntakun tiyín náà tẹ̀yin náà jọ ń ṣe. Brọ́dà mi Láre Òjó, mo kí yín, mo kí yín. Adéyẹmí, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun ìgbà gbogbo. Ogbó Abeyon, ẹ ṣeun, mo dúpẹ́ o. Mọ́mì mi Ẹdúnjọbí Èjìrẹ́ ará Ìṣokùn, mo kí yín mọ́mì, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ kú ìtọ́jú èmi àrólé, mo kí yín o. Mọ́mì Tina Parker, mi ò lè gbàgbé yín láéláé, ìyá mi dáadáa, mo kí yín náà o, ẹ ṣé, mo dúpẹ́. Gani Olóyèdé, mo kí yín, mo kí yín, mo kí yín. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin dà, ẹ̀yin dà, ẹ̀yin dà? Olúwakọ́ládé Àyànfẹ́, mo kí yín o, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Gani Olóyèdé, mo ti kí yín. Ẹ̀yin èèyàn, mo yá, ó yá, ó yá, ó yá, ẹja máa kíra wa. Abala pé ká máa forí ara wa, ká máa finú ara wa dùn la wà ń sìn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Stella Ọ̀dọ́lé, mo kí yín, mo kí yín, ẹ káàbọ̀. Florence, Florence, mọ́mì mi Florence, mo kí yín, mo kí yín mọ́mì, ẹ ṣeun ọjọ́ o. Àbùdí ni tolóko, àbùdí ni tọlọ́sà. Ọba mi Èdùmàrè abá mi máa bùkún yín. Akọni obìnrin nìyẹn. Tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, akọni obìnrin ni. Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín, happy Saturday. Saturday olóyin lolódùmarè yẹn máa ṣe ọ̀sẹ̀ eléyìí fún wa. Mo kí yín o ẹ̀yin olólùfẹ́ mi. Ọba mi Èdùmàrè á bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ tán, Olódùmarè á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Mọ́mí Fúnmiláyọ̀ nílùú Amẹ́ríkà, mo kí yín. Gọ́vnà ẹgbẹ́ Ìmọ́lẹ̀ lọ́ọ̀gùn Adúláwọ̀, mo kí yín o, mo kí yín. Ọba mi Èdùmàrè á dúró tì wá. Bítóhùn, bítóhùn, mo kí yín. Bítóhùn, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ ajé kawó, ọmọ ajíkawó Kẹ́hìndé Èjìrí ará Ìṣokùn, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀kan ní ìbá bí èjì ló wọlé tọ̀ mí wá, òbẹ́kìtì bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìísà, ó sọ alákìísà dolówó ni o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ọba mi Èdùmàrè á dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Gbogbo ẹ̀yin coordinator Yorùbá Nation pátápátá, mo kí yín. Ẹ jọ̀wọ́, Ní on the 18, olóyè ọmọ Adéyẹmọ, bàbá ń lọ sí ìlú Èkìtì lọ́dọ̀ Èwí Adó, lọ́dọ̀ Èwí Adó. Bàbá ń lọ láti lọ ṣe àbẹ̀wò sí bàbá yìí pẹ̀lú àwọn nǹkan kan, nǹkan kan, nǹkan kan tí wọ́n fẹ́ bá bàbá wa sọ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá náà ni. Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já dìde, ẹ má wò pé Ìbàdàn lẹ́wà, Èkó lẹ́wà, ẹ já gbéra, ẹ já pakítí mọ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wò pé ọmọ ẹ̀yin olóyè yìí jọ̀ mo máa rí àsìkò rèé, bàbá ń lọ ìlú Èkìtì, ẹ gbẹ́ wọ mọ́tò, kẹ́ ṣeré lọ, kẹ́ ṣe fàájì lọ, ẹ ṣe fàájì lọ, ẹ ṣe fàájì lọ. Ọba mi Èdùmàrè á jẹ́ kí gbogbo wa, á jẹ́ ká délé láyọ̀, á dẹ̀ jẹ́ ká dọ̀hún láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè tètè jàjàǹgbara yìí, ká lè bọ́ lóko ẹrú, torí pé ìfọwọ́sowọ́pọ̀ wa ló dára. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ o. Ọba mi Èdùmàrè á dúró tì wá, á dé ilẹ̀ lérí wa. Ẹ̀yin olólùfẹ́ wa, a ò ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ jẹ́ á tún mú wá sí ìpamọ́ lágbára Elédùmarè ní ọ̀la òde yìí, a ó tún máa bára wa sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ̀yin náà bá fẹ́ máa mọ bó ṣe ń lọ, ẹ subscribe sórí YouTube channel wa yìí, ẹ subscribe sí orí Facebook wa kí a lè jọ máa fi ìgbádùn ṣayọ̀. Ẹ̀yin ènìyàn mi lórí YouTube channel, gbogbo yín ni mo kí. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń fẹ́ wa lójú, tẹ̀dẹ̀ tó ń fẹ́ wa nínú, mo kí yín, ẹ ṣeun. Ọba mi Èdùmàrè á dúró tì wá. A ò ní rétò yìí jù báyìí lọ o. Ẹ ṣeun o. Ẹ bá a sọ fún Chief Imam ilẹ̀ Yorùbá, Chief Imam Ìlọrin, ẹni kó ṣọ́ra ṣe lórí ọ̀rọ̀ Yorùbá o, kó ṣọ́ra ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all. Ó dàbọ̀, a ó fàyọ̀ pàdé. Ẹ ṣeun o, ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi. Dàbọ̀.
Ètò security tó wà Nàìjíríà, Àgbẹ̀kọ̀yà ló lè ṣe, òun ló lè gbọ́ tó ètò security tí ò fi ní sí kidnapper mọ́. Ìjọba káwa jù náà ní South West ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tá a wà yìí, adúpẹ́ fọlọ́ bẹ́ẹ̀ òun sàkó gàrí o, number one citizen fún Àgbẹ̀kọ̀yà o. Àjẹbọlẹ̀ oníbàjẹ́ o. Adúpẹ́ security ilẹ̀ Yorùbá wà, Àgbẹ̀kọ̀yà ló wà. Adúpẹ́ fún Àgbẹ̀kọ̀yà security bàjẹ́ fọlọ́ ẹ̀.
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. I say, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption dey. Inside their heart, wickedness dey. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem go tie poor man with chain in the name of change. Why? Change, change, change. Dem come bind those with chain. Ah, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. If dem say make you vote for them, make you look well, well. Yeah, if dem say make you vote for them, make you shine your eyes, oh. Dem promise us water. Up till today, we no dey get water. Dem promise us light. Up till today, we no dey see the light. Dem promise us road. Up till today, jaga jaga road we dey see. So so promise dem dey make when election don dey come to deceive the people. Dem go dey promise this and that. Ah, dem dey lie o, dem dey lie yo koko. Dem dey lie, dem dey lie for federal.